Láwọn èèyàn ni o. Kí lè sọ?
Ìyàlẹ́nu lọ̀rọ̀ yìí jẹ́ o, ó sì tún jẹ́ kàyéfì wípé irú nǹkan báyìí ó lè máa ṣẹlẹ̀ ní abẹ́ ìjọba Èkó kí wọ́n sì máa wòran, nígbà tí ọmọ ìpínlẹ̀ Èkó ìyẹn Láwórì tó jáde síta tó ní wọ́n fọ́gò mọ́ òun lórí. Látìgbà yẹn ni ó ti ń bá wọ̀nrànwọ̀nràn ẹ̀ káàkiri. Lónìí, fọ́nrán tẹ̀ ń wò yìí ó níbi tí wọ́n ti rush ẹ̀ lọ sí hospital. Lórí ìròyìn lérèfé náà lẹ́wà lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby lónìí tí í ṣe ọjọ́ 15 nínú oṣù keje ọdún 2024. Ìbílẹ̀ ti mọ̀ gbọ́ gbogbo ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, ògidì ìròyìn, ojúlówó ìròyìn, àwa ìhèèrà tí ò lọ́mọ nínú. Láwórì ni wọ́n rush lọ hospital yìí. Gbogbo wa ṣe jẹ́ wà bálọ àbábọ̀ rẹ̀ àmọ́ jẹ́ kẹ́ gbọ́ o, nítorí wípé etí ọba ńlé, etí ọba ló kó. Bẹ́ẹ̀ náà ni ẹni tí wọ́n fẹ̀sùn kàn àti ẹni tó wà ńbẹ̀ nígbà tí wọ́n fọ́gò mọ́ lórí, ó náà jáde, ó tún ti sọ̀rọ̀ o. Ṣùgbọ́n ó dá ẹjá gbọ́rọ̀ lẹ́nu tiẹ̀ náà ká tó wá gbọ́rọ̀ lẹ́nu ìkan nínú àwọn àgbà òṣèré tó náà fẹnu sí wípé àwọn ò lè mọ̀ wò ń ràn, àti pé ó mà ṣe ṣe kí oyè tó kára wó kó wá kára ẹ̀ dẹ́ o.
Àmọ́ wọn gbọ́ fídíò tó ń ṣe pé èmi mo ní kàn lọ ṣe òun léṣe, kí ló ṣe fún mi? Èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa fídíò kan ni mi láìkí máa ṣe nǹkan báyìí ní ìṣọ̀lá ìjọjọ́ ìmọ̀ òwòrán ni. Àmọ́ ìyọ̀kan táwọn èèyàn ti sọ ìsọkúsọ tó dẹ̀ gbọ́ tẹnu tó dẹ̀ ń ṣépè fún mi, mo fà á lọ́lọ́run lọ́wọ́. Bí ọ̀rọ̀ Láwórì, Láwórì ó ṣẹ̀mí rí, ó lè pè mí ṣiṣẹ́, pè mí bó ń ṣiṣẹ́ ní ajílété. Èèyàn mi ni tó bá rí mi tí máa ń lọ́wọ́ máa fún tí máa dẹ̀ ní á close gan. Àmọ́ wọn gbọ́ fídíò tó ń ṣe pé èmi mo ní kàn lọ ṣe òun léṣe, kí ló ṣe fún mi? Èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi máa ń sọ òótọ́ ọ̀rọ̀. Èmi bí kọ́ Ọlọ́run ọba nìkan ló jù wá lọ. Gbogbo ẹni tó bá wà ní kọ̀kọ̀ tó bá ń tàfà sí mọ́lẹ̀, ó kó nǹkan lọ. Láwòrí mi ò ní nǹkan àti ṣépè fún ẹ o. Èmi kàn kò wí kó fi gbogbo nǹkan tó ní, nǹkan tó fẹ́ jẹ́, kó fi búra. Tó bá mọ̀ pé èmi mo rán yàn kankan kan lágùnmọ́ ẹ lórí, gbogbo nǹkan tó bá ti nílé ayé ẹ kó fi búra. Gbà tó ń bọ̀ wá kí mi, olóòrí mi ni adẹ̀pọ̀ mẹ́, èrò pọ̀ mbẹ́ yẹn, àdúró dẹ̀ pọ̀ mbẹ́. Àmọ́ yẹn ní Láwòrí, báwo ni àjà náà? Kò sí nǹkan, má bínú, ọjọ́ pé mi wàá ṣiṣẹ́ tó ní kí n ṣe. Èmi kan ń ṣe fíìmù náà, ó dẹ̀ ń produce. Mo mọ̀ wọn pé onífíìmù náà wọ́n struggle fúnlẹ̀ ayé ara wọn ni. Kí ló ṣe fún mi? Àníjà ó dẹ̀ lọ sórí stage, látòrí stage bí èèyàn méjì ló bẹ ẹja lórí stage yẹn. Olórin tó ń play, olórin tó ń play, àwọn ń gbádùn ẹ̀. Ó dẹ̀ gba máìkì lọ́wọ́ ẹ̀, àwọn wo gbọ́ ẹ̀ náà bí èèyàn méjì. Ó dẹ̀ ń bọ̀ látòrí stage, mo dẹ̀ gbìgbìgbì, mo dẹ̀ rí i pé wọ́n lágùn mọ́ ẹ lórí. Ta ló ṣe orúkọ báyìí? Wọ́n dàbẹ̀ agbó ńlá ni o, ìdímúde ni mo ń sọ. Mo dẹ̀ di ẹ mú, Láwòrí. Mo dẹ̀ ní àwọn gangan, wọ́n dẹ̀ gbogbo àwọn tó wà ń bẹ̀ mi jẹ́ kó bẹ́ẹ̀ sì kankan, gbogbo àwọn tó wà ń bẹ̀ bẹ́ẹ̀ sì ta ló ṣe orúkọ báyìí fún Láwòrí? Mo dẹ̀ gbé ẹ inú òjò, mo rìn more than 30 minutes ká tó rí hospital. Àdẹ̀ di hospital, Láwòrí, mo ṣáàdúrà tó ṣe fún mi tán, mo dẹ̀ treat ẹ, mo dún bẹ́ẹ̀, mo san gbogbo ẹ, mo ti fún ẹ lówó, béèlì ẹyọ kan mo fún ẹ. Mo dẹ̀ dé, mo ní kí ló bá wọn fa owó náà, sọ fún ẹ pé o mọ̀ ọ́ tó ṣe, ìwọ náà ní kò ṣe ló ń ṣe ẹ lórí tó bá ní kò pè ló ń pè fún ẹ. Ó sọ̀rọ̀ yẹn fún mi. Mo ti sọ fún ẹ pé gbogbo nǹkan tó bá ti ní láyé kò fi búra. Tó bá pè mí mọ̀ nǹkan, àmọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ mo mọ̀. Èmi fà yín lé kóòtù Ọlọ́run lọ́wọ́, mo fà yín lọ́lọ́run lọ́wọ́, mi nídìí àti sọ̀rọ̀ kan. Àtẹ̀jọ́ kó lọ hospital yẹn nìkan bí aago 1 òru, òjò kó sọ́dọ̀ mi. Ìyàwó ẹ̀ ò mọ̀ ọ̀kan. Èmi ti pé ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ dẹ̀ máa sọ fún mi, èmi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀ o. Bí wọ́n ṣe ń rọ́ṣẹ̀, mo ti dùn ún sí pé ẹ Láwòrí. Mo dẹ̀ ti ná ìyàwó ẹ̀ lówó, mo fún wọn náà bí ojú kó tí mi more than one hour. Njọ́ Tuesday lọ́rùn ẹ̀, njọ́ tó wá di Wednesday láàárọ̀, Láwòrí ó pè mí, ó ṣàdúrà fún mi. Ah, Láwòrí, ó ṣàdúrà fún mi. Ọ̀rọ̀ tí mo ń sọ fún ẹ, ó pè mí ọkọ̀ lọ́hùn tí máa parọ́ fún ẹ. Ó pè mí jọ Wednesday tó bẹ̀ sí ṣàdúrà fún mi, ẹ ṣé nǹkan kan mo ní à kò tó yẹn wọ́n tó bẹ̀ jà, ó ṣe ń kán náà. Tàbá ń fọ̀rọ̀ wá fi wálẹ̀, èrò pọ̀ bẹ́ẹ̀, ṣàmàṣàmà pọ̀ bẹ́ẹ̀ yẹn. Àtẹ dárúkọ àwọn kan mọ́ níbo òsín bẹ́ẹ̀ mi nìkan mo rí ẹ lọ́ọ̀kan, torí kó jòrò àdìdé sókè mo rí ẹ. Láwòrí, ìbẹ̀rù Ọlọ́run.
Ẹ̀yin èèyàn wá lé ọ̀rọ̀ lẹ́ti gbọ́ lẹ́nu Koko Zaria yìí. Wọ́n ní agbẹjọ́ ẹnìkan dàgbà òsìkà ni làwa náà ṣe ní ká mú ọ̀rọ̀ rẹ̀ wá. Ó wá dọwọ́ yín báyìí, ó dọwọ́ Ọlọ́run wò. Ṣùgbọ́n ìkan nínú àwọn gbajúgbajà gbajúmọ̀ òṣèré ní ilẹ̀ Nàìjíríà, lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì jẹ́ wípé àtẹ̀rẹ́ ti òyìnbó àti ti Yorùbá náà ń ṣe ni wọ́n ti jáde síta. Wọ́n náà sọ púpọ̀ lọ́rọ̀ yẹn. Bàbá wa Yẹmí Ṣọládé, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn.
Ẹ jẹ́ a gbọ́ lẹ́nu wọn ní ìbò náà sọ, ṣùgbọ́n tá a bá ti gbọ́rọ̀ lẹ́nu wọn tán, á wà ṣe gbogbo atótónu ẹ̀, á ṣe sí èdè Yorùbá. Ẹ jẹ́ a gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Yẹmí Ṣọládé.
But you see, the question I want to ask my colleagues, fellow actors, why the silence from all of you? If it was politicians, you guys would troop out. Why have you not trooped out the way you trooped out for Tinubu, the president of Nigeria? Because all of you were on the space, social space, you are in the street, the whole world saw you. So why are you now this silent? I know I'm stepping on your toes. I've always done that. You see, but truth has to be told. Ẹni tó bá ti jẹ dòdò kò lè ṣe òdodo. You see, that is a Yoruba parlance. Well, I'm waiting to see. I'm waiting to see where this drama will end. Ó ṣe ńlá nu kó ṣẹlẹ̀ o.
Adìyẹ ń jẹ̀ fún ara wọn, bàbá onílòkóso ìkànnú àwọn olórin wa náà ló kọ́ Òbésèré. Olófà tí Yẹmí Ṣọládé tí wọ́n fi tẹnu àbùkù lu àwọn akẹgbẹ́ wọn yòókù tí wọ́n gbẹnu dákẹ́, tí wọ́n sọ nǹkan kan, nítorí wọ́n náà gbẹnu fálágbàfọ̀ pé tó bá sì di ọ̀rọ̀ olówó dé, ọ̀rọ̀ olóṣèlú, wọn mọ bí wọ́n ṣe ń bọ́ sórí ẹ̀rọ ayélujára tí wọ́n máa máa pariwo gidigidi, tó máa máa ké tàntàn. Wọ́n sì tún wá sọ, wọ́n ní n tó fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ṣe ń kú ṣeré rèé, tí wọ́n sì ní alágbàwí tán, ní ẹni tí ó lè ràn wọ́n lọ́wọ́, àti wípé àwọn ọmọ Nàìjíríà kan náà tí wọ́n ń sọ, wọ́n ní ṣé bí irú ẹni tó ń pè ní Koko Zaria àtọ̀gá rẹ̀ tó jẹ́ MC Olúọmọ, wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn olóṣèré mọ́ sá lọ bá wọn tó bá ti pè wọ́n báyìí, ẹ wá, ẹ wá jẹ party, àbí ẹ wá bá wa endorse èèyàn kan nínú ẹgbẹ́ òṣèlú. Wọn ni wọ́n mọ̀ sá lọ bá wọn, pé ó ṣe wá jẹ́ àwọn tán lọ mọ́ sábà fún owó, tọ́lọ tọrọ owó lọ́wọ́ wọn nǹkan kan, ó ṣe wá já wọn náà ní ìkànnù wọn náà ló fọ́ ìgò mọ́yàn lórí tó sì rà á mọ́ èrò tán rí Koko Zaria gan kò mọ olóhùn òmẹ́ni tọ̀hún ẹni tó sọnù. Ṣùgbọ́n a mọ̀ wo ohun tí ẹgbẹ́ òṣèré ilẹ̀ Yorùbá Nàìjíríà lápapọ̀ tán máa ṣe ò, bóyá wọ́n mọ̀ wòra wọn ràn kán mọ́ para wọn ni. Ó jọ bí ẹni pé wọ́n tiẹ̀ nífẹ̀ẹ́ ara wọn gan. Inú eré nìkan náà ti máa ń rẹ́rìn síra wọn. Tó bá ti dojú ayé, oníkálukú ní wọ́n prove levels ẹ̀. Kọ́lọ́ ń ṣàánú wa Nàìjíríà, oníkálukú àbí tiẹ̀ létí aṣọ. Àdúrà làwọn ń gbà torí ẹ̀mí èèyàn kó bẹ̀rẹ̀ sí ní jọ àwọn èèyàn lójú. Nàìjíríà ń tàwa fẹ́ nìyẹn. Ẹ̀mí èèyàn ò jọyàn lójú, kò jọ àwọn olórí wa lójú. Oníkálukú kan fi ẹ̀mí èèyàn ta káàdì kiri ni. A gbàdúrà fún Láwórí o, nítorí gẹ́gẹ́ bọ́n ṣe sọ mọ́rọ̀ yẹn, bàbá wa Yẹmí Ṣọládé, ó yẹ kó náà ti tètè mójútó ọ̀rọ̀ orí. Kì í ṣe nǹkan kékeré. Ọlọ́run ló mọ̀ bóyá èrún ògùn òrùn sí lórí báyìí. Àdúrà náà la sì ń gbà káwọn dókítà kan mọ̀ ní ẹ̀jẹ̀ ta sí lọ́pọlọ, nítorí àmọ́ tó ṣẹlẹ̀. Wọ́n báyìí ó ń jọ bí ẹni pé àwọn òṣèré wọ́n ti ń sọ̀rọ̀ sókè, pàápàá jùlọ àwọn gbajúgbajà àárín wọn, àwọn tó mọyún gbé nínú kara wọn, àwọn àgbà òṣèré wọ́n ti ń jáde. Bàbá wa Igwe Ọláìyá, àwọn náà ti sọ̀rọ̀ sókè. Wọ́n sọ̀rọ̀ nípa owó tí ọ̀gbẹ́ni lòun fún Láwórì. Wọ́n ní bóyá ojú àlá ló ti gbà. Wọ́n náà tún fi àwàdà sí ẹja gbọ́rọ̀ lẹ́nu tiwọn náà.
Ẹ ó láti kó jẹ́ pé lójú àlá, ẹ̀mọ́ èèyàn máa ń gbowó lójú àlá. That's one.
Àgbà òṣèré ni mí, orí tèmi ló ń dùn yìí. Bóyá orí olúwa ní the next tó máa fọ́, ta ló mọ̀? Nǹkan tí ń bá rí jinlẹ̀ dáadáa mi ní sọ mi kí purọ́. Ẹ bá gbọ́dọ̀ kọ lẹ́nu mi fẹ́ wá.
Ìrètí tiwa ni wípé ọ̀rọ̀ yìí ò tí ì bọ́ sórí o, wípé Ọlọ́run ó fún Láwórì ní ìmúláradá tó yanrantí. Ìyá wọn náà lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ wọn ohun tí wọ́n yà ń yẹ ojú ọ̀pọ̀ wọn wò. Ọlọ́run ó fún yín ní àlàáfíà, ibi ò ní bá wọn o. Ó yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà, pàápàá jùlọ ti ẹ̀ka tìpínlẹ̀ Èkó, káwọn náà dìde o, kán trace ẹni yẹn. Ìtàn bá ṣe sí ọ̀tẹlẹ̀múyẹ́ wọn dáadáa láàrin àwọn àgbèrò yìí. Iṣẹ́ táwọn àgbèrò ń ṣe iná, iṣẹ́ wàhálà ni. Ìkànnù wọn náà ní báyìí. Ṣùgbọ́n nígbà tí Koko Zaria sì ti ní òun ò mọ̀ rí, òun kàn ṣe ìrànlọ́wọ́ ní kí láwa ṣe. Ọlọ́run nìkan ló lè ṣe ìdájọ́ àfẹ̀yìn pẹ́ran o. Torí bí nǹkan bá ti ṣẹlẹ̀ Nàìjíríà, béèyàn bá ti kú, wọn ní dá sọ̀rọ̀ rẹ̀. Bó bá sì kú náà, wọ́n bá ti kọ RIP, tó ti lò ṣẹ́jú kan, tó ti kọ RIP, ó ti lọ́nu. Mo gbàdúrà fẹ́yìn tèmi, wọn ní kọ RIP sórí picture yín o, wọn ní kọ sórí tèmi náà láṣẹ Ọlọ́run o. Ṣùgbọ́n wọ́n ní ìṣọ́ra lógun àgbà. Ní báyìí, ẹ jẹ́ a bọ́ sínú ìròyìn míì, níbi tí ìròyìn tuntun yìí tó ti ń tẹkọ̀ létí sí wa nípa ọ̀rọ̀ Dubai àti Nàìjíríà. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìròyìn ayọ̀ lélẹ́yìí o. Wọ́n ní Dubai, wọ́n ti gbé Igi tán wọlé orí Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà pé kán mọ́ lè rìnrìn àjò wá sí orílẹ̀-èdè àwọn. Wọ́n ti lift ban. Ìtumọ̀ rẹ̀ nu tá à ń sọ fún inú ọmọ Nàìjíríà tó bá fẹ́ travel, ẹ̀ lè lọ báyìí. Ọ̀nà tẹ́wàá gbà travel náà ló wá kàn báyìí, nítorí wípé mínísítà fún communication àti national orientation, ṣé mo gbà á? Bẹ́ẹ̀ náà ni mo gbà á. Wọ́n ní òun ló fi léde tó sọ wípé kò sí wàhálà mọ́. Wọ́n ní àwọn àti orílẹ̀-èdè Dubai ti fẹnu kò báyìí o, wípé gbogbo ẹ̀ ti settle, gbogbo omi tó dàrú ó ti tòrò báyìí. Gbogbo ọmọ Nàìjíríà tí ó bá lọ ń tẹ̀ ń wò lójú òràn yín yẹn níbi tán kọ kinní kan, document kinní kan, wọ́n níbẹ̀ ní kẹ́ ẹ kó document yín lọ, kò sí wàhálà mọ́. Ó ní ìdí agent o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, yóò sẹ́nu rí.
Ọláyọmí Kóìkì, agbẹnusọ fún olóyè ọmọ Adéyẹmọ tí gbogbo wa mọ̀ sí Sunday Igboho. Kábíyèsí olúwa mi, olóyè Dr. Sunday Igboho ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ọba ìlú Òkè Ògùn. Èní ní 15th of July 2024, 6:20 p.m. ní breaking news yìí, pé gbogbo Fúlàní tó ń bẹ ní Òkè Ògùn tó kù nínú igbó wa ní o, tó ń jínigbé, tó ń pààyàn, wọ́n ní ẹ̀yin tó kù, wọ́n ní kẹ́ mú gbogbo tó bá kù nínú ẹrù yín, kẹ́ kúrò nínú igbó wa. Wọ́n ní gbogbo tí iṣẹ́ tó ń bá lọ tẹ́lẹ̀ nínú gbogbo Òkè Ògùn ní Kìṣí, ní gbogbo Òkè Ògùn pátá, wọ́n ní ibi tó kù sí, wọ́n máa kàn yín lára, wọ́n máa kàn yín lára. Ẹ kúrò nínú igbó wa. Igbó wa ò kì í ṣe inú igbó tiyín, àwa la nílẹ̀ wa. Olóyè ní kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo ọba ilẹ̀ Òkè Ògùn pátápátá láàyò ẹnìkankan sílẹ̀. Ọláyọmí Kóìkì ló ń sọ̀rọ̀, agbẹnusọ lóyè Ìgbòho. Àwọn ló ní kí n fi ohùn yìí síta. Gbogbo ibi tó bá wá kù sí nílẹ̀ Yorùbá, wọ́n náwọn ń dúró kí àwọn kábíyèsí kó jẹ́ káwọn mọ̀, káwọn ọmọ lè wọnú igbó lọ bá àwọn Fúlàní tó ń pa wá, tó ń jí wa gbé, tó jẹ́ ká lọ sóko, torí pé ebi tí wá wà nínú ilẹ̀ Yorùbá báyìí. Wọ́n ní gbogbo gómìnà, àwọn ò bá gómìnà kankan jà o, àwọn ọ̀dẹ̀ ní káwọn ọmọ bá gómìnà jà, àmọ́ inú igbó tí Fúlàní wà, wọ́n máa wọlé kàn wọ́n lára síbẹ̀. Gbogbo ilẹ̀ Yorùbá pátá, àmọ́ àṣẹ gbọ́dọ̀ wá láti ọ̀dọ̀ àwọn ọba tó kù ní Ondo, ní Ogun State, ní Èkìtì State, Ọ̀ṣun State àti àwọn agbègbè tó kù. Àmọ́ ní Òkè Ògùn lọ́wọ́lọ́wọ́, wọ́n níṣẹ́ tí ń lọ níbẹ̀. Fúlàní tó bá ń bẹ nínú igbó wa, kẹ́rù ẹ̀ kó jáde, máa lọ sí north. Àfẹ́yìn nínú igbó wa, ẹ jẹ́ káwọn èèyàn wá dáko, ẹ̀ ń fi màálùú jẹ oko. Eléyìí wá látọ̀dọ̀ bàbá wa Dr. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. My name is Ọlámi Koiki.
Ó dá gbogbo ìròyìn tá a ní fún yín lórí ìròyìn lérèfé tòní rèé. Ẹ jẹ́ àbọ̀dì sọ́dọ̀ ọ̀gá wa Ọ̀gbẹ́ni Bobby kan fún wa ní àwọn ìròyìn tó kù lẹ́kùnrẹ́rẹ́ o. Ẹ mọ́ bá ń ká lọ. Mo mà tún dé bí mo ṣe dé o, mo dé sí i lọ́rùn. Èmi ni oníròyìn àgbáyé tẹ́ ẹ mọ̀ bí ẹni mo wó. Oríṣiríṣi orúkọ lẹ ti fún mi. Àwọn kan ń pè mí ní Ọ̀gbẹ́ni Bobby, àwọn kan ń pè mí ní Mr Yànnàná, àwọn kan ń pè mí ní Mr Àyá. Oríṣiríṣi ó kọ ẹ ó bá ń lára mu. Mo tún wá fi àsìkò yìí kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò lónìí o. Ìròyìn lọ́kan òjọ̀kan ó tún ti wà ńlẹ̀ bàmù tí mo mú wá fún yín ní kọ̀ọ̀kan èjèèjì. Àyà ń ṣiṣẹ́, mo sì ń rí ọwọ́ rẹ̀. Á wà mọ́ nà fẹ́lẹ́fẹ́lẹ́ kí gbogbo wa ká lè mọ bí ó ṣe ń lọ nígboro ayé, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ìròyìn oríṣiríṣi láti pètò ẹ̀ lẹ̀ fún yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ wá bí ẹni mowó. Lẹ́yìn ìròyìn lérèfé, ìròyìn tí ó tún kàn ní àwọn àkórí ìròyìn kó tó wá di pé a wọnú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Èmi tí tó tọ́ Ọ̀gbẹ́ni Bobby náà ní o. Ó dà lónìí lónìí jẹ́ ní abẹ lọ́wẹ́ o. Àwọn ìròyìn gbáǹkọ́gbì wọ́n tó ti wà ńlẹ̀ báyìí o. Ní bámù ni àyà fi tírélà kó wá, ó sì kó dálẹ̀ sínú store. Ìròyìn àwa náà ti ń store ròyìn báyìí àti ní warehouse fún ìròyìn wa. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ọlá Ọlọ́run, ọlá ẹ̀yìn tèmi, orúkọ Ọlọ́run láfi síde ètò lẹ́ni o. Ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, ọlọ́gbẹ̀gbọ̀rọ̀ tí ń yọmọ ẹ̀ lọ́fìn, Ọlọ́run tí Ń bá wa ṣe lórí ìkànnì yìí, kì í ṣe àwa náà. Ó dáa, kámọ́dé nà pẹ́nu kámọ́ gbogbo lọ́lé olóró. N ò ní fi ọ̀pá pọ̀ lọ́pọ̀ lọ péjò lónìí. Ẹ jẹ́ ń bẹ́ sínú àwọn àkórí ìròyìn, ṣùgbọ́n wọ́n bàjẹ́ bá yọlẹ̀ lọ́dọ̀ ẹ̀yin tèmi, ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò, ẹ̀yin tá a jọ jẹ́ sàwáwú, ẹ̀jọ́ ẹ bá ń tẹ ṣíà, ẹ bá ń pín kó kalẹ̀ kó ká oko. Ìpàdé ọlọ́mọ létí bẹ̀rẹ̀ náà nù. Eléyìí tá a fi ṣíde àwọn àkórí ìròyìn lónìí ó ló tẹkọ̀ létí láti ìlú Ìbàdàn sí wa o lórí awuyewuye a ní ó jolúbàdàn tuntun. Mo máa ń bi àwọn èèyàn léèrè pé Olúbàdàn tuntun wo tún ni? Ẹ bá ṣe ẹjọ́ Olúbàdàn kan ní ìsìn ni ebi bàbá wa Ọlákùlẹ́yìn, ṣé wọ́n ti gba ọ̀pá, wọ́n ti gba adé, wọ́n ti bọ́ sórí oyè báyìí, tán ti ń ṣe, tán ti bọ́ sórí ipò bàbá wọn. Olúbàdàn tuntun wo lẹ́tún wá ń sọ? À, wọ́n ní wọ́n ti ń wo sàkún ọ̀làlẹ̀, wọ́n ní wọ́n ti ń wo ẹni tí ó tún jọba lẹ́yìn Ọlákùlẹ́yìn. Mo ní ẹ̀yin ọmọ Ìbàdàn, kí ló dé tẹ́ ẹ rí báyìí? Ẹ jẹ́ kí bàbá yìí ṣe ntọ́lọ́run wáyé wá sí náà. Ṣùgbọ́n bá a bá ṣe láàrí náà láàrí, wọ́n ní ó dáa kéèyàn tètè sanko ẹ̀ lẹ́ni ìsìn. Wọ́n ní tí bá ń rúgbó bọ̀, ó dáa kéèyàn tètè dènà ẹ̀ báyìí. Ẹ lórí ọ̀rọ̀ ta ni ó jẹ Olúbàdàn lẹ́yìn tí bàbá wa, Ọlọ́run ó jẹ́ kí ẹ̀mí bàbá wa gùn o. Èmi ò mọ gbogbo àwọn tí ń pariwo Olúbàdàn tuntun, Olúbàdàn tuntun, kò tí ì pọ̀sẹ̀ kan tí ọba Ọlákùlẹ́yìn joyè. Ṣùgbọ́n gbogbo tó ń jà rìnrìn náà ní ìlú Ìbàdàn lórí àtúnṣe tó bá òfin tí wọ́n ń lò láti fi Olúbàdàn jẹ tẹ́lẹ̀, àtúnṣe ti bá òfin báyìí. Yóò sẹ́ẹ̀ mọ̀ wípé wọ́n ní high chief, àwọn tó bá lóye jù, olóyè ńlá jù tó wà ní láìníèjì yẹn, tó wà nídìílé àwọn tí ń jọba, àwọn afọbajẹ, wọ́n ní àwọn ni ó tọ́ sí láti jẹ Olúbàdàn. Ṣùgbọ́n ní ìsìn, ó ń jọ bí ẹni wípé wọ́n ti wá sí kinní yìí. Wọ́n ní àmúyẹ́ wà fún gbogbo olóyè. Wọ́n ní ó ń láti dé adé ọba náà. Irú adé ọba wo? Wọ́n ní olóyè ń gbọ́dọ̀ ti máa dé adé ọba lẹ̀. Irú adé ọba wo wá? Ṣé bàbá wa Ọlákùlẹ́yìn náà dé? Ó dá ẹmọ́ tí ìjẹun wàyí jìnnà, gbogbo ẹ̀ náà là á gbọ́ nínú ìròyìn lónìí. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ gan, nǹkan kì í ẹsẹ̀ ràgó ẹ̀. Ó dá àwọn Ọlọ́run ò ní jẹ́ kélé ìtúndá wà lálẹ́. Eléyìí tá a tún wá mọ́ mẹ́nulé ó ní ó ń wá láti ìpínlẹ̀ Èkó, níbi tí ìjọba Èkó kó ti fi òun tẹ̀lé wípé àwọn ò fẹ́ rí ọkọ̀ agbèrò dánfó mọ́ o. Bẹ́ẹ̀ náà sì ti fagilé kórópin o. Wọ́n ní àwọn ò fẹ́ wọn mọ́ nílùú o, wípé wọ́n mọ̀ ga o. Wọ́n láwọn ò fẹ́ wọn. Wọ́n lẹ́yìn tá a fẹ́ lù ú tó ń dárin. Wọ́n ní tó bá fi máa di inú oṣù kẹwàá nínú ọdún yìí, wọ́n ní kan kásá wọn, kan kó angara wọn, kan kó kó lẹ́kọ̀ọ́. Gbogbo kúlẹ̀kúlẹ̀ á fún yín nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni ní ìpínlẹ̀ Kaduna ni àwọn ọlọ́pàá abẹ ti fi léde wípé bá a bá rẹ́nikẹ́ni, èèyàn kéèyàn tí ó kóra jọpọ̀ fún ìwọ́de kí ìwọ́de, àwọn ò fojú ẹ̀ hàn màbo, àwọn ò fi mú ẹ̀ fọn fèrè, àwọn ò fi mú ẹ̀ dánrin. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna ló sọ bẹ́ẹ̀ o, wípé wọ́n ní àwọn gbọ́ o nípa iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ tí àwọn ṣe, wípé àwọn kan fẹ́ kóra jọpọ̀ fún ìwọ́de ẹ̀sìn, torí wọ́n ti fẹ́ ṣe ìwọ́de kan tẹ́lẹ̀ tán ni wọ́n máa ṣe ní August 1st. Wọ́n lélẹ̀ tún yàtọ̀, wọ́n ní ìwọ́de ẹ̀sìn lélẹ́yìí, gbogbo ẹ̀ sáfẹ́ jápọ̀, network ti fẹ́ lùpọ̀ mọ́ra wọn. Wọ́n sàsọ wípé kí àwọn òbí kìlọ̀ fún ọmọ wọn o, kọ́ lọ́mọ kìlọ̀ fún ọmọ rẹ̀, wípé kí wọ́n sì fi ewé jókòó jẹ́ kan fi mọ́ àwọn ọmọ wọn di o. Ó dà á fún yín kúlẹ̀kúlẹ̀ rẹ̀, torí awuyewuye ìwọ́de lọ́tún, ìwọ́de lósì là ń gbọ́. N tó ṣẹlẹ̀ ní Kenya, ṣé kò tí mọ̀ kanlẹ̀kùn Nàìjíríà náà báyìí? Ó dà á mú ẹ̀kúnrẹ́rẹ́ wá fún yín nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà la tún ti gbọ́ pé ilé olókè míì tún wó, ilé olókè méje. Pàṣọ ló fi kọrin, ṣùgbọ́n kì í sọrin Pàṣọ làwakọ̀. Wọ́n ní ilé míì tún wó lóṣogbo, ọ̀tọ̀ ní tòṣogbo. Wọ́n ní àwọn èèyàn á sí abẹ́ rẹ̀, wọ́n sì ń dùn wọ́n báyẹn ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni àkórí ìròyìn míì tá a tún mú gbọ́, wọ́n tún ní ilé míì náà tún wó lẹ́kìtì. Wọ́n ló ti ẹ̀ wólu àwọn ọmọ tí ń ṣe àgùnbánirọ̀, àwọn kọ́pà. Wọ́n lọ́lọ́run ló yọ wọ́n, gbogbo bí Ọlọ́run ṣe wá kó wọn yọ. Àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín nínú agbami ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni Dangote tún sọ̀rọ̀, wọ́n ní ayálégbé ni òun l'Àbújá o. Ó ní mi ò nílé nílùú òyìnbó, ilé méjì tí mo ní láyé lọ́run, ó ní Nàìjíríà náà wà. Ó ní kan wà lẹ́kọ̀ọ́, ìkan wà ní Kánò. Ó wá sọ ìdí tóun ò fi nílé sílùú òyìnbó. Ẹ wọ́n ló ní tẹ́lẹ̀ ó lù tà ní ìdí tó fi tà gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ọ́ lónìí. Lẹ́yìn ìgbà yìí ni Dangote tún jáde tó tún sọ̀rọ̀ o lórí ọ̀rọ̀ NNPC. Ọ̀rọ̀ tí wá ń jọ ọ̀rọ̀ já lára o. Ta ló máa parí ìjà tó wà láàrin Dangote àti NNPC? Nítorí eléyìí ti fẹ́ máa jọ ìjà ìlara. Yorùbá sì bọ̀, wọ́n ní ìjà lára kì í tán bọ̀rọ̀. Àwọn kan tiẹ̀ ní pé ìlara ó burú ju àjẹ́ lọ o. Àwa ló ń lara ẹnì kejì nínú Dangote àti NNPC lórí ọ̀rọ̀ refinery yìí náà ní o. Ṣe é rántí pé nígbà tí Dangote máa dá refinery sílẹ̀, wọ́n polongo pé NNPC ní ìdá 20, 20% nínú pé àwọn tán jọ ní NNPC, wọ́n ní àwọn náà ra share 20%. Ṣùgbọ́n báyé ń sọ̀rọ̀ yìí, Dangote ti wá jáde o. Ó ní ẹnu ni wọ́n fi rà ó, ẹnu dùn rò fọ́, ó ní wọn kò wó lẹ̀. Nàìjíríà oríṣiríṣi wọ́n sàmọ́ gbára wọn náà ni.
Ṣùgbọ́n Dangote ti wá jáde, ó ní ẹnu lásán bíi tàjàkàrà ní NNPC fi ra ṣíà sí iléeṣẹ́ àwọn òsì refinery òun. Ó ní wọn kò wólẹ̀, ó ní ẹnu dùn rò fọ́ ẹnu bíi tàjàkàrà. Wọ́n fẹ́ gbára wọn, olówó ń gbára wọn. Ó dá òun wá sọ wípé 7% náà kólẹ̀ nínú 20%, pé ọjọ́ tí wọ́n sì dá ó ti lọ. Nídìí èyí, àwọn ò ta 13% yòókù fún wọn mọ́ o, àwọn ò wá àwọn ò wẹ́ lómìn ta fún o. Ṣùgbọ́n àwọn èèyàn sọ pé ó ń jọ bí ẹni wípé gbogbo ọ̀rọ̀ tí Dangote àti NNPC ń fà tí ò tóra wọn, wọn lòun ló fà á tó ní kálukú wọn tí wọ́n fi wá ń yọ jókà fúnra wọn báyìí. Ṣùgbọ́n ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ wípé ilé míì tún wó lu àwọn àgùnbánirọ̀ lẹ́kìtì. Ó ṣe jẹ́ pé ilé ilé ni wá ń wó lásìkò yìí? Kí ló ṣẹlẹ̀ Nàìjíríà? Ẹ́ wó l'Àbújá, owó ní Plateau, owó ní owó lọ́sọ̀gbọ̀, ó tún wó lẹ́kìtì. Kí ló dé o? Ó dà bàbá wọnú ìròyìn, àjọ fi ojú sùnùkùn wò, nítorí Yorùbá náà ló sọ wípé ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn náà mo fi wò. Bẹ́ẹ̀ náà ni a ti rí ìyá kan o tí wọ́n pariwo síta, tí wọ́n kígbe, tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ìyàwó ààrẹ Rẹ̀mí Tinubu wípé ẹ gbà mí o, wọn ò jẹ́ kí n gbin iṣu lórí ilẹ̀ mi o. Ìyá yìí ló kígbe síta lẹ́yìn ìgbà tí ìyàwó ààrẹ ti kéde ẹ̀bùn 25 million fún àwọn obìnrin tó bá lè ṣiṣẹ́ àgbẹ̀. Gbogbo ẹ̀ náà lẹ́kùnrẹ́rẹ́ á mú wa fún yín nínú ìròyìn lónìí. Gbogbo àwọn àkórí ìròyìn tá a ní fún yín lónìí rèé. Àwọn àjòmọ́ àjòpọ̀ àwọn náà wà nílẹ̀ o, tá a jòmọ́ tó jẹ́ wípé yóò fi kún sọ́sọ́. Ó dáa, láì dènà pẹ́nu, láì fàsìkò ṣòfò, láì bókò lọlé olóró, ẹja wọnú agbami ìròyìn lọ tí wàá mọ̀ fún yín jẹ níkọ̀ọ̀kan èjèèjì. Ẹjọ́ báyẹ̀ báwọ̀ ẹ̀ bá ń tẹ̀ ṣíà, ẹ jókòó fẹ́rẹ́gẹ́dẹ́ bí ọba, bí ọba tẹ́ ẹ jẹ́ nínú pálásì yín, torí mo ti sọ, mo ní inú yàrá wa ń pálásì oníkálukú. Bẹ́ẹ̀ ni àwa tá a sì jẹ́ baálé ilé, àwa lọ́lọ́run fi ṣe ọba lórí ilé o. Ó dáa, ní báyìí mo nígbàgbọ́ pé ẹ ti wá nǹkan jókòó lé, ẹ sì ti wá nǹkan olómi tútù sẹ́gbẹ̀ẹ́, ẹ wá bí ẹran síkìn náà kẹ́ mọ́ yá jẹ, kẹ́ ẹ jẹ́ àjọ fi gbádùn ìròyìn ti àṣálẹ́ yìí. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tá a kọ̀ mú wá, ó ní ti ìlú Ìbàdàn o. Tá a gbọ́ wípé ó ti ń rúgbó bọ̀ o, wàhálà fẹ́ ṣẹlẹ̀ nílẹ̀ Ìbàdàn lórí ta ni ó jẹ́ Olúbàdàn lẹ́yìn Olúbàdàn tó ṣẹ̀ṣẹ̀ jẹ tí ò tí ì pé ọ̀sẹ̀ kan. Ó yẹ yín náà lẹ́nu, àbí kí lẹ wí? Ṣé pé ọba Alákùlẹ́yìn ṣẹ̀ṣẹ̀ jẹ ni? Ó ṣẹ̀ṣẹ̀ jẹ ni, àbí tó yẹ kírú ọ̀rọ̀ yìí sì mọ́ wáyé báyìí? Orin tó wá sí mi lọ́kàn, ṣé kí n kọ́? Wọ́n ní ipò ọba dára o, ipò ọba orí bá ń jọba lọ́la ò, mo sì máa débẹ̀ ó dà. Wọ́n ní orin tí ó bọ́ sí ẹnu bàbá Ládọjà ní eléyìí wípé àwọn lọ́ba kù, àwọn ní orí ìtẹ́, orí àpèrè bàbá àwọn, pé àwọn ní pé ẹsẹ̀ tí ń yún àwọn, pé àwọn ò lè dúró. Kí ni ṣẹlẹ̀? Ó dáa pé kí ọba kò mbẹ́, àbí ọba kan ó sà kó mbẹ́ kó tó di pé ẹ fẹ́ lòmíì jẹ́. Ṣùgbọ́n ìyẹn kọ́ ni wàhálà o. Wọ́n tó fa wàhálà gan ni wípé wọ́n ní ṣé lóòótọ́ ni ìjọba Ọ̀yọ́ ò fẹ́ kí Ládọjà dórí oyè báyìí? Wọ́n tún ti tún òfin yípadà o, section 4 1957 Chieftaincy Declaration, òfin tó sọ pé ẹni tó bá jẹ́ olóyè tó ga jù nínú ẹbí tó ń jọba ló máa gorí oyè. Àmọ́ ó jọ pé òjò tí kò sún tẹ́lẹ̀ ó ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní rọ̀ báyìí nílùú Ìbàdàn o. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní lọ́jọ́ tí wọ́n fi ọba Ọlákùlẹ́yìn jẹ́ ní ìjọba Ọ̀yọ́ pín ìwé pélébé tó jẹ́ ìwé ìlànà òfin tuntun tó de ìfọbajẹ nìbàdàn. Olóyè tó ga jùlọ nìkan kọ́ ni yóò máa jọba, bí kò ṣe àwọn olóyè tí wọ́n ti ń dé adé iyùn nílẹ̀ Ìbàdàn. Àwọn kan ń pè ní adé pálí, ẹ lọ sọ́ra yín o, wọn ìdí adé pálí ńbàdàn, adé iyùn ni wọ́n pè é, bead crown ntọ́lóyìnbó pinnu. Wọ́n ní òun yóò lẹ́tọ̀ọ́ láti máa jẹ Olúbàdàn báyìí o. Wọ́n ní kò tọ́ sí olóyè mọ́. À ó dá, wọ́n ní ẹni ìhun wọ́n ti gbọ́dọ̀ mọ̀ pé ní ọba, yóò ti mọ̀ hùwà bí ọba, yóò ti mọ̀ dé adé. Ó ní bọ́sẹ̀ mọ́ sí adé òun, ìlẹ̀kẹ̀ náà fi ṣe oṣù. Ṣùgbọ́n mi ò mọ àwọn oníròyìn tó ń sọ pé adé páálí. Ẹgbọ́n sádé páálí ní Ìbàdàn, ẹ láyé mi o. Gbogbo àwọn oníròyìn tí ń gbé káàkiri, àwọn oníròyìn tẹ̀sí mọ́ dáadáa bí ẹni mo tán ló kọ ni o. Àwọn oníròyìn ilẹ̀ Gẹ̀ẹ́sì kan tí ẹni wọ́n ní adé páálí ni mo ní à, èmi ò gbọ́rú ẹ̀ rí o. Ṣùgbọ́n àwọn kan náà tún wá ní kò sí wàhálà, ṣebí nínú àwọn tí Mákindé gbé sí ipò àwọn olóyè àgbà tí yóò máa dé adé iyùn, wọ́n ní orúkọ Ládọjà wà ń bẹ̀. Wọ́n ní ó ti fún wọn promotion. Wọ́n níbẹ̀ náà wọ́n lórúkọ bàbá wọn Lákùlẹ́yìn tán jọba yìí, wọ́n ní orúkọ tiwọn náà wà ń bẹ̀, orúkọ bàbá Ládọjà náà tẹ̀lé. Ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé ọ̀rọ̀ ìjú bẹ́ẹ̀ lọ o. Ọ̀rọ̀ ta ni yóò jẹ́ Olúbàdàn lẹ́yìn ọba Moshood Ọlálékan Balógun ló tún ti fẹ́ dá wàhálà mìíràn sílẹ̀ báyìí o, pẹ̀lú bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe gbé ìlànà tuntun kalẹ̀ lórí bí wọ́n ṣe máa jẹ Oyè ọ̀hún. Ṣùgbọ́n àwọn lẹ́nu lẹ́nu lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, àwọn tó lẹ́nu lọ́rọ̀ ní ìlú Ìbàdàn, wọ́n ti ń pàrọwà, wọ́n sì ti ń sọ̀rọ̀ sókè lálálá. Ó sì ń jọ bí ẹni wípé ó ń bá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ yẹn Ṣèyí Mákindé, wọ́n ní kó gbá ojúmọ́ iṣẹ́ ìdàgbàsókè ìpínlẹ̀ àwọn, wípé kó fi ọ̀rọ̀ Olúbàdàn lẹ̀, pé kò sínú àwọn àfọbàjẹ́. Àwọn oníròyìn bá agbẹnusọ Bàbá Ládọjà sọ̀rọ̀, ìyẹn Olóyè Adéọlá Olóko, sọ pé ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún wọn nígbà tí wọ́n rí ìlànà tuntun tí ìjọba gbé síta tó sì fa ariwo láàrin ìlú. Olóyè Olóko ní gbogbo èèyàn ló mọ̀ pé ọjọ́ ayọ̀ lọ́jọ́ ìgbadé ọba máa ń jẹ́, ṣùgbọ́n tó sọ pé níṣe ni gómìnà Ṣèyí Mákindé sọ ọjọ́ ìgbadé ọba Ọlákùlẹ́yìn di ariwo tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Bàbá náà sọ pé kò sí nǹkan tó kan gómìnà pẹ̀lú ọ̀rọ̀ oyè tàbí ipò ọba, bí kò ṣe pé ọ̀rọ̀ ètò ìṣèlú ló yẹ kó gbájúmọ́, ìyẹn bí ìlọsíwájú yóò ṣe bá ètò ẹ̀kọ́, ìlera àti àwọn nǹkan mìíràn ní Ọ̀yọ́, ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, Olówó sọ pé bí ìjọba bá fẹ́ gbé ìgbésẹ̀, níṣẹ́ ló yẹ kí wọ́n béèrè lọ́wọ́ aráàlú láti mọ̀ bóyá ó tẹ́ wọn lọ́rùn tàbí kí ni wọ́n rí sọ sí i. Tí ẹ bá dé ìlú Ìbàdàn lónìí, ohun tí gbogbo èèyàn bíi bàbá lọ́jà, ìyá lọ́jà, oníṣẹ́ ọwọ́, onítaxi àti àwọn mìíràn máa sọ fún yín ni pé kò tẹ́ àwọn lọ́rùn. Wọ́n filẹ̀ bó ṣe wà tẹ́lẹ̀ kó sì mọ́ lọ bẹ́ẹ̀. Ètò bí a ṣe ń jẹ oyè Ìbàdàn kò rújú, àwọn ọmọ Ìbàdàn sì ti fọwọ́ sí i láti ọdún 1957 tí wọ́n ṣe gazette. Tí èèyàn bá wá fẹ́ yí padà, níṣẹ́ ló yẹ kó lọ sọ́dọ̀ àwọn ará Ìbàdàn, àwọn ọmọ Ìbàdàn, ká sì ṣe ìpàdé gbogbogbò tí wọ́n ń pè ní referendum láti gbọ́ tẹnu wọn. Ń bò jẹ́ pé àwọn náà ṣe àkọọ́lẹ̀ rẹ̀, bó lẹ́sìn wá mọ́ fárí lẹ́yìn olórí ohun tí àwọn ọmọ Ìbàdàn, ojúlówó àwọn ọmọ Ìbàdàn sọ̀rọ̀ yìí. Wọ́n ní wọn kò lè ṣàdédé yí ìlànà padà lójijì. Ọdún 74 tí ìlànà yìí ti ń ṣiṣẹ́ fún abọ̀rẹ́, kódà títí dé orí Olúbàdàn tó wà níbẹ̀ lónìí yẹn, bàbá wa Ọlákùlẹ́yìn, Ọba Ọlákùlẹ́yìn. Ẹ jẹ́ ká béèrè pé ṣé ipò gómìnà papọ̀ mọ́ ipò Olúbàdàn ni? Ó sọ pé wọn kò pe ìpàdé láti béèrè lọ́wọ́ àwọn tó ní ìlú pé ṣé wọ́n nífẹ̀ẹ́ sí àyípadà yìí. Ní ilẹ̀ Yorùbá tí Ìbàdàn jẹ́ ọ̀kan lára wọn, ǹjẹ́ olóyè náà ti ń jẹ ọba ni? Ìgbà wo ni afọbajẹ́ bẹ̀rẹ̀ sí í jọba nílẹ̀ Yorùbá? Níbi tí nǹkan dé dúró báyìí, ohun tí à ń sọ fún bàbá Ládọjà ni pé bí Ọlọ́run bá fẹ́ kí ipò ọ̀hún kàn wọ́n, kí wọ́n fi wọ́n sílẹ̀ kán máa wòran, wípé kan fa gbogbo òun lọ́lọ́run lọ́wọ́. Ṣùgbọ́n èmi rò pé bàbá Ládọjà ó fà lé Ọlọ́run nìkan lọ́wọ́. Wọ́n lọ ilé ẹjọ́ bí mo ṣe ń wo yìí o. Àwọn oníròyìn wá béèrè lọ́wọ́ bàbá pé kí ni ọ̀nà àbáyọ báyìí. Wọ́n wá ní síwájú sí i ní olóyè Olóko ṣàlàyé pé gómìnà Ọ̀yọ́ ti yí ìlànà bí wọ́n ṣe ń jẹ ọba Olúbàdàn padà nítorí pé kò yẹ kó pẹ́ tó bó ṣe pẹ́ yìí. Wọ́n ti ẹ̀ ní kò yẹ kó pẹ́. Wọ́n ní Olóko sọ pé Olúbàdàn àná, Ọba Lẹ́kan Balógun, wàjà lọ́jọ́ 14 oṣù kẹta ọdún 2024. Ó ní jíjẹ Olúbàdàn lẹ́yìn tí ọba tó wà níbẹ̀ tẹ́lẹ̀ bá wàjà kì í gbà ju 30 ọjọ́ sí 40 ọjọ́ lọ. Ṣùgbọ́n ní eléyìí tó 120 ọjọ́ o kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ gbé adé lé ọba lórí, léyìí tó kù díẹ̀ káàtó. Ṣe bí gbogbo àná la mọ̀ pé ara bàbá ò lè tó, ara sòjòjò bàbá nígbà tí wọ́n fẹ́ fi bàbá jọba. Àwọn olóyè náà ṣe panupọ̀ wípé àti gbogbo àwọn Ìbàdàn wípé kan jẹ́ kí ara bàbá le. Nígbà tí ara bàbá sì le, wọ́n sì fi bàbá jóyè, kò yẹ kí yẹn fa wàhálà rárá. Ó dáa o, gbogbo bó bá ṣe ń lọ ní Ìbàdàn, a mọ̀ mú wá fún yín, bóyá yóò di ọ̀rọ̀ kóòtù, bóyá kò ní di ọ̀rọ̀ kóòtù, ojú gbogbo wa ní òsì. Ó dẹ̀ já kúrò lórí ìbẹ̀wọ̀n àti pẹ́jù lórí ìròyìn Ìbàdàn ẹ̀, ṣùgbọ́n à ń fi atótónu sí, à ń fẹnu sí kán mọ́ bá yàn wọ́n jẹ́, nítorí láìpẹ́ ìlagbọ́ ti Ọ̀yọ́ o tán ní àwọn afọbajẹ kan rè ń gbowó ẹ̀yìn. Ẹ mọ̀jẹ̀ orí bẹ́ẹ̀ ní Ìbàdàn o. Ẹ já mẹ́nu lé ọ̀rọ̀ ti Dangote. Dangote ti sọ̀rọ̀. Ó ń jọ bí ẹni pé àwọn ọ̀rọ̀ Dangote lẹ́nu jọ́ mẹ́ta ẹ̀, ó ń jọ bí ẹni pé òun náà ó fẹ́ mọ́ fẹjú sí òṣèlú, nítorí ọwọ́ àwọn ọ̀rọ̀ rẹ̀ ó ń pa lówe, àwọn ọ̀rọ̀ rẹ̀ ó ń jáde bí òwe bí òwe, ó ń pàṣàmọ̀. Ó ní òun ò nílé, kò sẹ́ni tó bí lẹ́jọ́, ṣùgbọ́n ó jáde sọ̀rọ̀, ó lóun ò nílé o ní ìlú òyìnbó, ó lélẹ̀, ó ní ẹyọ kan tó ní ní UK, ó lóun ti lù tà, ó nítorí pé òun nífẹ̀ẹ́ orílẹ̀-èdè òun. Ó ní gbogbo ìṣúra rèé, ó lórílẹ̀-èdè Nàìjíríà ló wà, gẹ́gẹ́ bí ìwé mímọ́ náà ṣe sọ. Ó ní ibi tí ìṣúra èèyàn bá wà, ó níbẹ̀ ní ọkàn rẹ̀ mọ́ wà, nítorí ẹ̀ lọ́kàn òun ṣe wà Nàìjíríà, wípé bóun bára lé sílùú òyìnbó, bóyá sí USA lamẹ́ríkà tàbí ní UK tàbí ní France, ó ní ọkàn òun ò mọ̀ wà ń bẹ̀, òun ó rè mọ́ sọlídé. Ó ní yóò sì mọ́ sí ẹ̀mí kúrò ní àfojúsùn iṣẹ́ òun. Ó nítorí ẹ̀ ló ń ṣe kúkú ní gbogbo ilé òun méjèèjì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kan wà lẹ́kọ̀ọ́, ó ní kan sì wà ní Kano níbi tí òun ti wá. Ó ní ilé méjèèjì tó ń ní lélẹ́yìí. Ó dáa o, gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè, tẹ́ fẹ́ mọ̀ bóyá ó nílé ní Ẹ̀yìn òdì ó ti ẹ̀ gbìyànjú, torí tó bá ń dárúkọ wípé ẹni tó lówó ara àwọn olówó Nàìjíríà lọ, ara àwọn olówó ayé tó tún jólówó Nàìjíríà tí ò kó nǹkan ọrọ̀ rẹ̀ lọ síta, Dangote, ẹ̀jẹ̀ agbèdì fún o. Ibi tó ti wá rówó rẹ̀, a gbọ́ pé ìdílé rẹ̀ náà lówó, ṣùgbọ́n wọ́n ní alágbára lòun náà Nàìjíríà. Wọ́n ní wọ́n mọ bó ṣe ń ṣe pàṣípààrọ̀ owó wa. Ó dá àwa kọ́ la sọ bẹ́ẹ̀ wo, ṣùgbọ́n ó ti jáde sọ̀rọ̀. Owó ti lówó nílé lókè òkun, ó ní Nàìjíríà lòun nílé sí. Onítọ́ bá ń ka gbogbo àwọn èèyàn tó nílé lókè òkun tó lọ ń fi owó Nàìjíríà kọ́lé sókè òkun, ó ní kọ́mọ́ ka òun mọ́ o. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn ń béèrè wípé ta ló máa parí ìjà tó wà láàrin Dangote àti NNPC, nítorí eléyìí ti fẹ́ máa jọ ìjà ìlara o. Yorùbá sì bọ̀, wọ́n ní ìjà ìlara kì í tán bọ̀rọ̀, nítorí wípé gbogbo bí NNPC ò ṣe ta epo fún Dangote ń jọ bí ẹni pé ń kan Dangote lára. Dangote náà ti wá jáde, ó sọ wípé 20% tí NNPC láwọn rà nílé iṣẹ́ òun ní ilé ìfọpo òun, ó ní òun ti fagilé o. Ó ní 7% lásán lòun mọ̀ fún wọn, nítorí wípé ọjọ́ tí wọ́n dá ó ló ti kọjá. Ó ní nídìí èyí kí àwọn èèyàn mọ̀ sọ wípé NNPC ní lára iléeṣẹ́ òun. Ó ní wọn ní bó ti lè wò rí, ó ní ẹnu ni wọ́n ní bí ìtajà kàrà. Ṣùgbọ́n wọ́n ṣe rántí pé nígbà tí Dangote máa dá refinery rẹ̀ sílẹ̀, wọ́n polongo pé NNPC ní ìdá 20 nínú owó tí wọ́n fi dá refinery yìí sílẹ̀. Kì í ṣe Dangote nìkan ló ní refinery o, ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ló ní share síbẹ̀ o, ṣùgbọ́n ti Dangote ló pọ̀ jù. Ṣùgbọ́n Dangote fẹ̀sùn kàn NNPC wípé ìdá 7 péré ni owó tí NNPC kólẹ̀ o nínú ìdá 20 tí wọ́n sọ pé àwọn nífẹ̀ẹ́ sí láti rà. Ọ̀rọ̀ yìí wá ń ṣe àwọn ọmọ Nàìjíríà ní kàyéfì. Mo wà lára àwọn tó ń ṣe ní kàyéfì o. Báwo ló ṣe wá jẹ́, àti pé kí ló fà á tí NNPC ò fi ta epo rọ̀bì fún Dangote, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní ìdá 20 nínú ilé ìfọpo náà? Àbẹ́ẹ̀rí nǹkan ṣé bí Yorùbá náà ló ní ibi tí ìṣúra ẹni bá wà lọ́kàn rẹ̀ máa ń wà. Ó yẹ kí NNPC lè gbé ìgbésẹ̀ kan ṣe tó máa jẹ́ kí iléeṣẹ́ refinery Dangote gbòòrò sí ni, nítorí pé ọjọ́ tí èrè rẹ̀ bá dé, wọ́n jọ máa pín náà ni. Wọ́n máa pín bí wọ́n ṣe ní share síbẹ̀. Ọjọ́ tí wọ́n bá sì tún ṣòwò short, wọ́n jọ wọn foríko náà ní. Nídìí èyí, ìdá 7 tí wọ́n kó sílẹ̀ nínú owó ìdá 20 ló máa jẹ́ dúkìá wọn nínú ilé ìfọpo Dangote o. Ò lẹ́jọ́ nù àbíbò wa nígbà tí mo bá ní mo ra share síbì kan, tó sì jẹ́ pé èmi náà ni mò ń ta material ilé iṣẹ́ tí mo ra share sí, tí mo wá kọ̀ tí mi ò ta material fún wọn, àbí mo ń wò kí ló dé tí NNPC ò ta epo rọ̀bì fún Dangote, wọ́n sì ra share 20% níbi tí wọ́n láwọn ní 20% share sí. Àbọ̀rọ̀ mi ò yé yín? Ilé iṣẹ́ tí mo kówó sí, tèmi náà, èmi náà aládàáni lèmi náà ń bẹ̀ ni, aládàáni lèmi náà ń bẹ̀ nu. Iye iṣẹ́ àti mo rà ń bẹ̀ ní iye agbára tí mo ní ń bẹ̀. Nínú 100%, mo kó 20% ilẹ̀, mo gbìyànjú. Ó jẹ́ kí n máa wá bí iléeṣẹ́ yẹn ó ṣe soríire ni, bí ó ṣe gbòòrò sí. Ó ṣe wá jẹ́mi náà kálẹ̀mí ní NNPC, ó ṣe wá jẹ́mi ni mo ní mi ò ní ta material fún iléeṣẹ́ tí mo ní 20%, tí mo wá ń fọwọ́ aago sẹ́yìn. Ọ̀rọ̀ yìí ó ń jọ ọ̀rọ̀ pé oníbàárà wọn ń bó lè bọ̀, àṣírí wọn sì máa tú. Wọ́n ń yí ọ̀rọ̀ sọ fúnra wọn ni. Ìjà ìlara nílòótọ́, wọn lára ara wọn ni, torí iṣẹ́ kan náà jọ ń ṣe. Tó bá sì ti tú ẹ̀ẹ́dùn ẹlẹ́nu wa, kò jù báwọn lọ. Ó dá ìjà kó mẹ́wọ̀n ẹjẹ́ tara ṣàṣàdé Kaduna o. Wọ́n ní ibi tí àwọn ọlọ́pàá ti kìlọ̀ fún àwọn ọmọ tí wọ́n fẹ́ ṣe ìwọ́de. Wọ́n láwọn ìbẹ̀rẹ̀ gbọ́ wípé wọ́n kórajọpọ̀ níbi kankan. Ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna ló fi ìkìlọ̀ yìí léde, pàápàá jùlọ fún ẹgbẹ́ mùsùlùmí kan tí wọ́n ń pè ní Islamic Movement of Nigeria, tí wọ́n tún mọ̀ sí Shiite. Wọ́n ní àwọn gbọ́ nípa iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ àwọn pé wọ́n fẹ́ kórajọpọ̀ ṣe ìwọ́de ẹ̀sìn tí wọ́n ń pè ní Ashura Day. Wọ́n láwọn ò fọwọ́ sí o, nítorí wípé irú àwọn ìwọ́de yìí tí wọ́n ti ṣe sẹ́yìn, wọ́n ní ó ti dá wàhálà lẹ̀ sílẹ̀ gan-an ní ìpínlẹ̀ náà. Nídìí èyí, kọ́lọ́mọ́ kìlọ̀ fọmọ rẹ o. Wọ́n ní tó bá dọjọ́ náà, wọ́n ní kẹ́ ẹ sọ àwọn ọmọ yín mọ́lé o. Àwọn Haúsá náà kún bá wí. Àwọn náà fẹ́ ṣe ìwọ́de. Ìwọ́de tán sì fẹ́ ṣe, ìwọ́de ẹ̀sìn ni o. Ó yàtọ̀ sí ìwọ́de tí wọ́n ní wọ́n fẹ́ ṣe ní on the 1st of August o. Bí wọ́n bá ṣe ń gbọ́ ọ̀rọ̀ ìwọ́de on the 1st of August, wọ́n ní àkọlé ìwọ́de yẹn ni wọ́n pè ní End Bad Governance. Ah, eléyìí lágbára. Wọ́n sì ní àwọn Fúlàní náà ń ṣe agbátẹrù rẹ̀. Ẹ gbọ́, sí lóòótọ́ ni? Èmi ò mọjọ́ tí wọ́n ti ń ṣèwọ́de tí Fúlàní, mi ò gbọ́ pé Fúlàní ṣèwọ́de rí. Ṣé Fúlàní ló wá ṣe agbátẹrù ìwọ́de End Bad Governance? Bẹ́ẹ̀ làwọn ọmọ Yorùbá kan náà ti tú jáde o. Wọ́n ti ní àwọn ò ní gbà pé ìgbà ilé wa mọ òwe tó sọ wípé a kì í lé ọmọ burúkú fẹ́kùn pàjẹ́, wípé lóòótọ́ ààrẹ Tinubu wọ́n ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wo history, bẹ́ẹ̀ bá wo ìtàn, wọ́n ní ààrẹ Tinubu ṣe fún ọmọ Yorùbá. Wọ́n ní ara tó ń bí àwọn Fúlàní inú rèé. Wọ́n nígbà tí iye kan wọ́n wà ń bẹ̀ tó jẹ́ Buhari, Ẹ mọ̀jẹ̀ àtànra wa tó jẹ́ pọ̀ ngan lè ku ẹ̀dá tó ń gan ló sún adé ibi tá a dé yìí. Wọ́n ní wọ́n ṣèwọ́de ẹyọ kan báyìí o. Wọ́n ní wọ́n ti ẹ̀gbìyànjú àti ṣèwọ́de. Wọ́n ní ṣe ni Buhari rè kó àwọn kan jọ tó pè wọ́n ní pro Buhari, nígbà tí àwọn anti Buhari táwọn náà ti ready àti ṣèwọ́de. Wọ́n ní ọgbọ́n tán tanu àwọn ọmọ ojókà tí bàbá Ọ̀yọ́. Ṣùgbọ́n àwọn Yorùbá náà gbọ́n rí o. Wọ́n sọ wípé ẹ lè ṣèwọ́de, ṣùgbọ́n wípé ẹ wàá ṣe ìwọ́de tẹ́ ẹ fẹ́ fi ba ìjọba Tinubu jẹ́ nítorí pé jọmọ Yorùbá, wípé ẹni tó jẹ́ iye kan yín gan tó ṣe kinní tó ba gbogbo ẹ̀ jẹ́ o, abẹ́ ìjọba ẹ̀ náà ti kówó jẹ jù. Wọ́n ní ẹ ṣèwọ́de, ṣùgbọ́n àwọn kan tún sọ, wọ́n ní sẹ́ ti gbàgbé ni ẹ̀yìn àgbẹ̀ ti gbàgbé ẹni tó kó ọwọ́ ẹ̀ sí irun. Wọ́n ní Tinubu ló fa iye kan wọn síbẹ̀. Wọ́n ní nídìí èyí, àbálọ àbábọ̀ rẹ̀ bá a bá túṣu désàlẹ̀ kòkò, wọ́n lórúkọ bàbá Tinubu náà làbá ń bẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ bá wo ẹni tó fa Buhari wọlé, wọ́n ní bàbá Tinubu ni. Ṣùgbọ́n àwọn kan náà tún sọ ọ̀rọ̀ tí wàá dà níyànjiyàn. Wọ́n sọ wípé ńgbà tí Buhari ṣe ìjọba, sọ pé Tinubu síjọba, wọ́n ní sọ fún mínísítà àbótí ẹ̀gbọ́rọ̀, ó gbọ́ advice lẹ́nu ẹ̀, gbogbo advice tí Tinubu fún. Wípé lóòótọ́ àkàbà Tinubu ló gùn dórí oyè, ṣùgbọ́n nígbà tó dé orí oyè tán ló já Tinubu sọ́kọ̀ ọlọ́pọ́n, pé kò dá Tinubu lóhùn, wípé àìmọye àwọn ọmọ Tinubu nínú òṣèlú tán tẹ̀lé tán gbẹ̀yìn gbẹbọjẹ́, tán kọ̀yìn sí ààrẹ Tinubu tó wà ń bẹ nísìn. Ọ̀rọ̀ tí wàá pín yẹlẹyẹlẹ, kò wá síbẹ̀ ṣe ṣe bòlò tí ò ní rùn, kò síbẹ̀ ṣe dárúkọ politics nísìn tẹ́ẹ̀ ní dárúkọ ẹlẹ́yàmẹ̀yà. Gbogbo àlà ń pariwo ẹ mọ́fẹ́ lẹ́yàmẹ̀yà ṣé bíjọba ò bá dáa, ẹjẹ́ akẹ́nubò wọ́n, ẹjẹ́ àṣẹ. Ṣùgbọ́n àwọn Yorùbá yarí báyìí o. Wọ́n ní àníkẹ́ mọ́ kẹnubò Tinubu, nǹkan ò dá lóòótọ́. Abẹ́ Tinubu náà ní gbogbo àṣírí tán ń bò nínú ìjọba, òkúta sin wọn lábẹ́ Tinubu, abẹ́ ìjọba Tinubu lẹ́sẹ̀ ti yọ nígbà tán ti yọ subsidy. Wọ́n ní ní ìsìn láwọn Fúlàní sẹ̀wà mọ̀ wípé ìjọba ò dá. Wọ́n ní ṣe torí pé Tinubu ò fún wọn lówó kọ́rẹ̀ wọn kò fún kọ́rẹ̀ wọn fi ṣe negotiation fún àwọn Boko Haram. Wọ́n sọ̀rọ̀ ó pọ̀, ọ̀rọ̀ sí wá pín yẹlẹyẹlẹ o. Ẹni tó bá gbọ́n kó yá wọn fìsí bì kan o. Ṣùgbọ́n táwọn fẹ́ sọ lórí ìkànnì ni pé àti sọrí lórí program wa wípé bàbá Tinubu, wọ́n máa lé yín padà, wọ́n máa lé yín pa dọ́dọ̀ wa. A ti sọ pé bàbá Tinubu, wọ́n máa fún yín lọ́rùn, wọ́n máa lé yín débi tẹ́ ẹ ti máa pẹ̀yìndà, tẹ́ ẹ máa rántí ọmọ Yorùbá. Ṣùgbọ́n ṣé ta lẹ fẹ́ dé bá? Ṣùgbọ́n ta lẹ fẹ́ wá dé bá báyìí? Sáwọn NURTW lẹ́kọ̀ọ́, àwọn lẹ fẹ́ rè kó, àwọn ní yóò bá yín kọjú àwọn Fúlàní. Ẹ bá béèrè lọ́wọ́ wọn pé orúkọ wo náà bẹ̀rù jù, orúkọ Sunday Igboho ni, orúkọ Sunday Igboho ni àti orúkọ Yorùbá Nation. A sì ń sọ fún yín, àkìlọ̀ fún yín wípé ẹ mọ́ fi ojú Yorùbá Nation gbolẹ̀. Heritage kan tí gbogbo wa ní nìyẹn. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń pariwo restructure, restructuring, restructuring, gbogbo Nàìjíríà nìyẹn wà fún. Ṣùgbọ́n tó bá ní ogún ìran Yorùbá, ó yẹ ká pètò ẹ̀ lẹ̀. Heritage wa nù, heritage wa ní Yorùbá Nation. A sì ń sọ fún yín pé kọ́kọ́rọ́ nìkan la nídìí lọ́dọ̀ yín, kọ́kọ́rọ́ tí ó ṣílẹ̀kùn, kọ́kọ́rọ́ nìkan la nídìí lọ́dọ̀ yín. Kọ́kọ́rọ́ wípé ẹ jẹ́ kí wọ́n tún òfin yẹn ṣe, tó dẹ̀ fi n tó ń jẹ́ self determination, ọ̀nà àbáyọ sí òmìnira fún ẹnikẹ́ni tó bá fẹ́ lọ, kí wọ́n fi kán fi referendum sínú òfin, kán pa ní dandan pé ẹni tó bá ti fẹ́ lọ o, kán fi referendum sínú òfin wípé ẹni tó bá ti fẹ́ lọ. Ẹ wo àwọn afọbajẹ ní Ìbàdàn báyìí, gbogbo àbálọ àbábọ̀ wọn náà lórí ọ̀rọ̀ tolúbàdàn, wọ́n bá Ṣèyí Mákindé fà tí ò tí ì tóra wọn, àwọn náà ń béèrè fún referendum. Àní ẹ sì máa fi referendum sínú òfin Nàìjíríà, ẹ sì máa fi sí. Gbogbo ìgbésẹ̀ tí ààrẹ Tinubu sì ń gbìyànjú láti gbé, òun ló ń fa owó eléyìí o. Ṣùgbọ́n ààrẹ Tinubu náà lẹ́nu ọ̀rọ̀, wọn sì jẹ́ káwọn ọmọ Yorùbá lẹ́nu ọ̀rọ̀ báyìí. Wọn já lẹ́nu ọ̀rọ̀ torí ẹ ń bá ta ara lé rẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n mọ́ pariwo rẹ̀ lórí ìkànnì. Ìròyìn là ń kà fún yín, ẹ má jà wọnú politics lọ. Ní báyìí, ìròyìn tí ó mọ̀ kàn tí mo fi tó yín létí, ó ní ti ilé tí wọ́n ló wó, ilé àwọn àgùnbánirọ̀ lẹ́kìtì, yàtọ̀ sílẹ̀ yìí tó wó lóṣogbo. Mò ń bọ̀ lórí ìyẹn, wọn ò ní pẹ́ lórí ẹ̀. Tèkìtì ló wá yà mí lẹ́nu jù ẹ́, ilé sùkúù sùkúù, ilé ìwé tí wọ́n ń wó ìyójúmọ́ kan, ìròyìn burúkú ló ń ti Nàìjíríà jáde, kò sún ní ọ̀nà tí ilé fi ń wó lásìkò yìí, pàápàá jùlọ ilé ìwé. Wọ́n ló ń kọ àwọn òbí lóminú. Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ ń sọ wípé àbí àwọn olóṣèlú àbáwọn kan ló ń fi ẹ̀jẹ̀ àwọn ọmọ yìí ṣe nǹkan ní.
Tẹ́ ń fi ṣèrà padà kò yé wa o. Àwọn ọmọ kéékèèké, ẹ̀wò bó ṣe ń yọ wọ́n lábẹ́ sìmẹ́ǹtì, lábẹ́ eruku. Kí ló dé tí ìtàjẹ̀sílẹ̀ àwọn ọmọ iléèwé pọ̀ tó yìí lẹ́yìn tí àwọn òbí wọn ti náwó nára, tí wọ́n sì tún ná àsìkò mọ́ lórí àwọn ọmọ wọ̀nyí? Ẹlòmíì nínú wọn jẹ gbèsè owó ìwé, owó iléèwé náà lórí ọmọ wọn o. Àfi bí wọ́n ṣe gbọ́ ìpè pàjáwìrì pé ilé mọ̀ wó lu ọmọ wọn ní iléèwé wọn níbi tí wọ́n ti ń kọ́ ẹ̀kọ́. Ó ṣẹlẹ̀ ní Plateau, ọjọ́ kejì ló tún ṣẹlẹ̀ l'Àbújá. Àti ẹ̀gbọ́n wípé kì í ṣe ilé ẹ̀kọ́ lówó l'Àbújá, ṣùgbọ́n ilé nílé ń jẹ́. Ó tún ṣẹlẹ̀ lẹ́kìtì lánàá, ńgbà ojúmọ́ òfin mọ́ lónìí, ó tún ti ṣẹlẹ̀ lóṣogbo. Ẹ jẹ́ àkọ́kọ́ mẹ́nu létèkìtì. Wọ́n ní àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga, ilé òwò pa wọ́n nígbà tí wọ́n wà ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ o. Wọ́n tún borí yọ nílé ìwé girama, ilé òwò pa wọ́n o. Ẹlẹ́dàá tún kó wọn yọ nílé ìwé gíga. Ó ṣe wá jẹ́ àsìkò láti sin orílẹ̀-èdè wọn tí wọ́n ní wọ́n lọ ṣe àgùnbánirọ̀, ìyẹn kọ́pà, ní ilé wa ń wó. Wọ́n ní tọ́lẹ́ẹ̀tì wó, ó wó lù wọ́n. Wọ́n ní àwọn méjì ló farapa yánnayànna, oríṣà kó wọn yọ o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ọmọ tí wọ́n kọ́, ọmọ tí wọ́n ti tọ́ tán, ti sanwó iléèwé rẹ̀ láti jẹ́lé ó sinmi, tó ń gbé síléètì káàkiri àti sọ́ọ̀kì, ó wá déléèwé gíga, ó ti parí school, ó ti ṣe project, kó kàn lọ sí àgùnbánirọ̀, kó lọ sin orílẹ̀-èdè rẹ̀, ló wá fẹ́ kúkú sàárà. Wọ́n ìtọ́jú wọn bẹ́ẹ̀. Ẹ bá dé tọ́lẹ̀tì wọn náà bẹ́ẹ̀, ah, Ọlọ́run wọn yọ wá. Ẹ̀yin òbí, ẹ ṣọ́ra yín o. Dandan kọ́ ni o, dandan kọ́ o. Gbogbo yín náà lẹ́fẹ́ kọ́ ọmọ yín wọṣọ NYSC, ṣùgbọ́n ìbá sàn kọ́ mọ́mọ́ wọṣọ ju kan wọṣọ sàárè fún lọ. Ilẹ̀ ò ní gbé wa lọ́mọgbìn o. Ṣùgbọ́n a dúpẹ́ o wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àwọn kọ́pà ní Èkìtì, wọ́n ní méjì péré nínú wọn ló farapa o, lẹ́yìn tí wọ́n ní ilé ìgbọ̀nsẹ̀ wọn wó lù wọ́n lẹ́kìtì. Ọdọọdún níròyìn burúkú máa ń wáyé lórí ọ̀rọ̀ àgùnbánirọ̀. Àìmọye òbí ló ń sọmọnù lórí ọ̀rọ̀ yìí. Àwọn ọmọ Nàìjíríà wá ń béèrè pé kí ni ìwúlò àgùnbánirọ̀ yìí gan? Àǹfààní wo ló ń mú bá àwọn ọmọ? Àti pé kí nìdí tí wọ́n ṣe gbọ́dọ̀ gbé ọmọ tó kàwé parí nílẹ̀ Yorùbá lọ sọ́nà jíjìn bí ilẹ̀ Haúsá àti ilẹ̀ Ìgbò? Bẹ́ẹ̀ náà ni wọ́n ń gbé ọmọ Haúsá wá sílẹ̀ Yorùbá, ọmọ Ìgbò lọ sílẹ̀ Haúsá. Ṣé ọmọ Yorùbá ò lè ṣàgùnbánirọ̀ nílẹ̀ Yorùbá ni? Kí ni láríjà gbígbé àwọn ọmọ ìkiri, pàápàá jùlọ sáwọn àgbègbè tí Boko Haram àti àwọn ajínigbé agbésùmọ̀mí tó ti ń ṣiṣẹ́ oró, tó ń ṣiṣẹ́ láabi wọn, tí kò sì sí ààbò tó jiná, tó wá jẹ́ wípé ńgbà tọmọ wá kàwé tán, tọ́bẹ̀ jiná tán, iṣẹ́ náà ò tí ì sú ọ o. Àìmọye àwọn tó ti kàwé ní ìsìn, ọdún 6, ọdún 7, wọ́n wà nílé wọn ríṣẹ́. Bàbá wọn, ìyá wọn, àwọn òbí wọn ló sì ń bọ́ wọn o. Wọ́n sọ àwọn ọmọ dárin ìdí kalẹ̀, ọmọ iléèwé gíga òrìṣẹ́, sàbùké ò tiẹ̀ jámọ́ nǹkan kan mọ́. A tún wá gbọ́ pé wọ́n lọ sí àgùnbánirọ̀, èlò náà sì ń fún ọ ń bẹ̀ tọ́rọ́ kọ́bọ̀. Ẹ wà ní kọ́ mọ́ lọ látẹ̀kọ́ tàbí látọ̀sùn, kó mọ́ lọ bọ̀ ọ̀nà ó. Ọlọ́run àti ẹ̀dúpẹ́ pé wọ́n ti ìbẹ̀rẹ̀ sáfíìsì nígbà tán ju àdó olóró ní bọ̀ọ̀nù. Ẹ jọ̀ọ́ o, dandan kọ́ ni sáfíìsì lọ o. Èmi ò discourage èèyàn kankan o, ṣùgbọ́n gbogbo ọgbọ́n tó bá lè dá sí, jẹ́ kọ́ ọmọ rẹ sáàfù lákàtà rẹ o, kó sáàbù lákàtà rẹ. Òjò bá ń lọ à ní ẹ mọ́ ṣe sáfíìsì o, torí wọ́n pa ń dandan fún yín. Ṣùgbọ́n àwọn kan ń gba exemption, wọn náà rí ló lè lọ gba exemption fọmọ rẹ, wọ́n sì fọ́n sàbùké tẹ́lẹ̀ ní. Gbogbo ohun tó sì túmọ̀ sí náà ni wípé bó o bá fẹ́ wáṣẹ́ wá sí Nàìjíríà, bó o bá fẹ́ ṣiṣẹ́ lábẹ́ ìjọba Nàìjíríà náà, béèrè fún sabuké. Àbí tó bá dọjọ́ ọ̀la tí wọn náà fẹ́ jẹ oyè tán fẹ́ fún ọ lápọ̀ìmẹ́ǹtì nínú iléeṣẹ́ ìjọba, bóyá ìjọba àpapọ̀ àbí ti local government àbí ti state government, ìgbà náà ni wọ́n wúlò, pàápàá jùlọ fáwọn olóṣèlú. Wọ́n torí kíní kó pa ọmọ, wọ́n torí kíní kó ti ọmọ rẹ sí ẹnu ewu. Ọlọ́run wọn sọ àwọn ọmọ ẹ fọgbọ́n sí o, ẹ gbàdúrà sí o. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní eléyìí tó wó lọ́sọ̀gbọ̀, wọ́n ní orí kó èèyàn méjì yọ. Èèyàn méjì náà lọ́lọ́run kó yọ lẹ́kìtì nínú àwọn kọ́pà. Èèyàn méjì náà lọ́lọ́run tún kó yọ nínú eléyìí tí ẹ̀rùn wúngúnwúngún ni. Wọ́n ní orí kó wọn yọ lọ́wọ́ ikú òjijì lẹ́yìn táwọn òṣìṣẹ́ pàjáwìrì àti àwọn ẹ̀ṣọ́ elétò ààbò dóòlà wọn lábẹ́ ògúlùtù ilé alájà kan tó wó lù wọ́n mọ́lẹ̀ lágbègbè Sábó nílùú Òṣogbo lọ́jọ́ Àìkú, ọjọ́ 14 oṣù keje. SP Yẹ́misí Ọ̀pálọ́lá tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun ṣàlàyé nínú àtẹ̀jáde tó fi síta pé bí aago 8:30 òwúrọ̀ làwọn gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà. SP Ọ̀pálọ́lá ní lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun, CP Mohammed Umar Rabah, ti gbé àwọn ọlọ́pàá dìde láti lọ dóòlà àwọn èèyàn níbi ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà.
Ní àjọ NSCDC, àwọn òṣìṣẹ́ panápaná tó fi mọ́ àwọn òṣìṣẹ́ pàjáwìrì náà ló wà níbẹ̀ láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá. Bó ṣe wọ́n ṣe ń lo ìbò náà nù, kì í ṣe ọlọ́pàá nìkan ló yóò wà níbẹ̀. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ilé alájà kan ọ̀hún tó jẹ́ àkọ́pàtì làwọn èèyàn kan ti kó wọnú rẹ̀ láì tí ì parí rẹ̀ o, tó ń mọ́nẹ́jì ibẹ̀. Ṣùgbọ́n bá a ṣe gbọ́, wọn ní àwọn táwọn dóòlà wọn náà ti ń gba ìtọ́jú ní ọsibítù o. Ẹ̀wẹ̀, kọmíṣánná ọlọ́pàá ti rọ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun láti fi tó àwọn ọlọ́pàá létí o tí wọ́n bá rí ilé tó ti fẹ́ wó. Bọ́ọ̀ náà ṣe mọ ilé tó ti fẹ́ wó? Sọ̀rọ̀ àwọn ọ̀gá ọlọ́pàá ìṣá bọ́ọ̀ náà ṣe fẹ́ mọ ilé tó ti fẹ́ wó? Sáwọn ọlọ́sẹ̀ iṣẹ́ àwọn aráàlú ní láti máa wá ilé tó ti fẹ́ wó kiri. Ó dáa o. Asádùpẹ́ pé omi ló dànù o, àgbè ò fọ́ o, ọpẹ́ ni fún Ọlọ́run lókè ọ̀run o. Ṣùgbọ́n ìròyìn ilé tí ń wó, tí ń wó, tí ń wó yìí, ẹ bá mọ̀, tẹ́ ẹ bá mọ̀ tí ń gbọ́ vibration nù ilé yín, ẹ jẹ́ kó bóde, ẹ jẹ́ kó bóde, kẹ́ ẹ mọ́ fi ẹ̀mí ara yín wéwu o. Ọwọ́ yín láàbò ẹ̀mí yín wà o, ọwọ́ yín ní o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbélé tó ti ń vibrate, tó ti ń dún, tàbí tó ti sán, tàbí tẹ́ ẹ mọ̀ wípé eléyìí ti ń pè pé ilé tó lọ, ẹ kó ń bẹ́ o. Ẹ má jẹ́ kí ilé wó lù yín o. Ẹ torí bí ilé ṣe ń wó Nàìjíríà ní ìsìn láìsí ìṣe pé ìmìtìtì ilẹ̀ wà, ó tójú sú wa o, ó sì ń kàn ní lóminú. Ó dá àwọn ẹja kúrò lórí yẹn, ká bọ́ sórí ìròyìn míì. Ìròyìn táwọn mẹ́nu bá báyìí, ó ní ti arábìnrin kan tó jẹ́ opó tó fi tàánú tàánú rawọ́ ẹ̀bẹ̀ sí ìyàwó ààrẹ Rẹ̀mí Tinubu wípé àgbàtán láàgbọ̀lẹ́ o, ẹjọ́ ẹgbà mí o. Ó ní lẹ́yìn ìgbà tí ọkọ ń ti kú, ó ní ilẹ̀ tí ọkọ ń fi ilẹ̀ ní ẹ́stéètì kan l'Àbújá ló ní kóun palẹ̀ rẹ̀ mọ́, kóun sì gbin àwọn iṣu síbẹ̀, pàápàá jùlọ lẹ́yìn ìgbà tó ń gbọ́ ìkéde tí wọ́n fi léde nípa ti ìyàwó ààrẹ wípé kí àwọn rèé mọ́ ṣiṣẹ́ àgbẹ̀, wípé ẹ̀bùn wà, pé nígbà tó ń gbọ́ 25 million eighteen náà, wípé yàtọ̀ sí ẹ̀bùn tó ń fẹ́ jẹ, kóun náà tiẹ̀ mú nǹkan ṣe, kóun yé ronú ọkọ tó kú mọ́ ń lórí baálé òun. Ó ṣe ẹ̀jọ́ lọ́hùn nípè ní wípé torí ẹ̀ ló ń ṣe ní kóun wá kan ṣe kan, ló ń bá kówó tùnùtùnù, ló ń bá kówó lẹ̀, ló ń bá wọnú àkáǹtì ń lọ, ló ń bá kówó tùnùtùnù dání, ló ń wọnú ọjà lọ, ló ń rè ra àwọn ẹ̀bẹ̀ ẹṣu wípé ó dá ẹ bá ń kó ẹ̀bẹ̀ ẹṣu jọ, òun fẹ́ gbé ni. Ló ń bá sì dé inú ọgbà òun tóun ti rágbàtì, ló ń bá sì bẹ̀rẹ̀ sí ní gbin iṣu páwọn ti fẹ́ gbìn tán, àfi bí ọkùnrin kan ṣe dé pé ó sì jẹ́ ọ̀gá ọkọ òun níléeṣẹ́ NEPA tí ọkọ òun ti kúrò, tó ti rìtáyà, pé ọ̀gá ọkọ òun ni. Àfi bó ṣe dé tó lòun ní sí àmàánú agbègbè wípé àwọn ò gba èèyàn kankan láàyè láti dáko ń pé ara òfin estate òun ni. Lòun á wò pé sóun tí ọkọ kú mọ́ lórí, tóun ò rí kan ṣe kan, kò sówó oúnjẹ, kò sí nǹkan kan, eléyìí tóun tún ní kó ń dà sórí iṣẹ́ àgbẹ̀, bóyá yóò mú nǹkan kan dé àbí òun lè jẹ ẹ̀bùn tíyàwó ààrẹ fẹ́ filẹ̀ ní ẹ̀yìn tí wọ́n á fẹ́ dènà òun látìgbà tọ́kọ ń ti kú. Tẹ́ ẹ sì mọ̀, ǹjẹ́ délé òun bùn lẹ́bùn? Ǹjẹ́ tí ẹ̀ sí ẹ̀ńlẹ̀ ń bẹ̀ ń sóhun kẹ́ bóun kẹ́dùn? Òun wá tún fẹ́ pick life òun padà, kó mọ̀ ṣe kó ń fayé òun ṣe nǹkan rere, tóun tó ń jẹ́ opó, ẹ tún fẹ́ mọ̀ fìyà jẹ òun. Ẹ wá ń ka òfin fóun nígbà tó ń bẹ̀rẹ̀, ẹ ka òfin o. Eléyìí ló fà á tí ìyá ìfi kégbàjarì sí ìyàwó ààrẹ Tinubu wípé ẹgbà òun o, wọ́n fẹ́ dènà àti soríire òun. Àṣírí báyìí Nàìjíríà náà, ẹ àṣírí báyìí Nàìjíríà. Wọ́n nígbà táwọn ò ralẹ̀, wọn ka òfin fún àwọn bẹ́ẹ̀ o. Àwọn estate máa ń lófin lóòótọ́, ṣùgbọ́n nígbà tẹ́ ti mọ condition ìyá yìí, tẹ́ sì mọ̀ pé lẹ́ẹ̀rẹ̀ ni, òfin ìjọba borí òfin estate. Bẹ́ẹ̀ ni, òfin ìjọba ó borí òfin tí estate lè dálẹ̀, nítorí wípé òfin ìjọba ó gba ẹni, ó gba oníkálukú láàyè. Ibi tó o bá nílẹ̀ sí, ní tó bá wù ọ́ ló lè ṣe lórí ilẹ̀ rẹ, pàápàá jùlọ tó tún fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé òfin estate yẹn, ara inú òfin ìjọba náà ti mú, torí òfin ìjọba náà ó sọ wípé ibi tó bá ti jẹ́ residential tí ò kí ń ṣe farmland, torí àwọn area kan wà wọ́n mọ̀ọ́mọ̀ nínú coordinate farm lélẹ́yìí wà fún, wọ́n ń gbin nǹkan bẹ́ẹ̀ ni. Nítorí ẹ̀ ni wọ́n ṣe wọ́n sọ wípé ibi tó bá pè ní ilégbèé, residential area, wọ́n gbọ́dọ̀ fi ṣe tàgbẹ̀. Ó wà bẹ́ẹ̀ o, yàtọ̀ sí òfin estate o. Tó bá ti jẹ́ wípé ibẹ̀ yẹn residential ni, ẹ lọ wo coordinate ìyá, nítorí ẹ bá a bá sọ lọ, bá a bá sọ bọ̀ náà, emotion, tá a bá fẹ́ emotion gbé ńgbà míì, òfin ò kí ń wo emotion o, òfin ò kí ń wo emotion. Torí ẹ̀ làá ṣe mọ́ fi síwájú ká fi sẹ́yìn. Ẹ̀yin náà bá wọn sọ̀rọ̀ ní ìtùbí nùbí, ìrànlọ́wọ́ tán bá lè ṣe fún yín. Tó bá ti wà ń bẹ̀ wípé ilé ìgbé ni, wọ́n lè ṣe iṣẹ́ àgbẹ̀ ń bẹ̀, wọ́n ní gbà yín láàyè o. Ìjẹ́ bó ṣe jẹ́, wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìyàwó ààrẹ. Bóyá ìyàwó ààrẹ ò wà gbọ́, torí ọ̀pọ̀lọpọ̀ iléèwé ìròyìn náà ló gbé, gbogbo pépà ló fẹ́ gbé ìròyìn. Ọlọ́run ó jẹ́ kí ìyàwó ààrẹ gbọ́. Wọ́n ra pépà ọjọ́ tó gbé o, kán bá wa rà fún ìyàwó ààrẹ o, Kán sí ìrànlọ́wọ́ fún eléyìí gan tó kí wọ́n sọ fún ìyá ẹ̀ pé mọ́ wulẹ̀ tí ẹ̀ ṣe competition, fi ilé ilẹ̀ wá gba 25 million, á wà 25 million míì tá a fi ṣe competition fáwọn èèyàn. Ẹ ràn yá yìí lọ́wọ́ o, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn opó ló wà Nàìjíríà tó ń wá olùrànlọ́wọ́ tán rí. Ó dá àwọn ẹja kúrò lórí ìyẹn o, ẹja bọ́ sórí ibòmíì. Ibi táwa lọ nísìnyí ní ìpínlẹ̀ Èkó, níbi tí ìpínlẹ̀ Èkó ti sọ wípé àwọn ò fẹ́ rí dánfó àti kórópin mọ́ lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ ń jọ bí ẹni wípé oko ìjẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálàá, ò kì í ṣe ní gbogbo Èkó. Àwọn èèyàn ń béèrè pé kí ló fà á, kí lẹ fẹ́ káwọn èèyàn máa wọ̀, àti wípé níbo lẹ́kọ̀ọ́. Á wà ṣàlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ fún yín o, torí àwọn èèyàn ń béèrè pé ṣé lóòótọ́ ni? Òótọ́ ni o. Látìgbà tí ìròyìn ti gbòde pé ìjọba ìpínlẹ̀ Èkó fẹ́ fi òfin de àwọn ọkọ̀ dánfò àti kórópè nínú Èkó ni àwọn èèyàn ti ń sọ èrò ọkàn wọn nípa ìgbésẹ̀ náà. Ìròyìn kan tó ń jà rìnrìn pé gbogbo ìpínlẹ̀ Èkó ni wọn yóò ti kó àwọn ọkọ̀ yìí kúrò nílẹ̀ lọ́jọ́ 1 oṣù kẹwàá ọdún 2024. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé agbègbè Lẹ́kì nìkan ni, ṣùgbọ́n wọ́n fi tayọ̀tayọ̀ tìdùnnú tìdùnnú kéde fún yín wípé agbègbè Lẹ́kì nìkan ni o náà ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀. Ó ṣeé ṣe kán fẹ́ lójú dé àwọn agbègbè míì o, ṣùgbọ́n àwọn agbègbè kan náà wà tó wà prone tó jẹ́ wípé ó lágbára. Ṣé irú Agége náà ni wọ́n ti fẹ́ kó dánfó ńlẹ̀? Gbogbo ẹni tó bá sì lọ́kọ̀ lẹ́kọ̀ọ́, wọ́n máa ń ṣe ìrìbọmi fún. Kò sí kẹ́ ẹ mọ́ rí ọ̀dà yẹ́lò lára ọkọ̀ àwọn ará Èkó. Ta ló gbá yín bẹ̀? Dánfó. Ẹlòmíì kan ọmọ ìgbà tí dánfó nù tó nù lára dánfó, wọ́n sì èrè kọjá. Wọ́n ní dánfó sì sí èrè o, wọ́n ní bàbá ẹ̀ lòún so bàbá wa Òbísèré ló fi kọrin. Wọ́n ní kí ètò ìrìnnà lè rọrùn fún gbogbo èèyàn lẹ́kọ̀ọ́ ní ìjọba ṣe bẹ̀rẹ̀ ìlànà Bus Reform Initiative, BRI. Gẹ́gẹ́ bí ìlànà tuntun, ìjọba sì fẹ́ wo bí yóò ṣe rí ni wọ́n fi ń test ground. Hello hello mike, wọ́n lòun náà fẹ́ fi lè ṣe. Wọ́n yóò pèsè àwọn ọkọ̀ míì tí yóò máa ná Lẹ́kí Ẹ̀pẹ́. Wọ́n tiẹ̀ ti rà á lẹ̀ bá a ṣe gbọ́. Bí wọ́n sọ pé àwọn dánfó tó bá sì dúró re, tó dúró dáadáa ní ìbámu pẹ̀lú òfin àwọn VIS tó ń yẹ mọ́tò wò, yóò sì máa ṣiṣẹ́ díẹ̀díẹ̀ ẹ̀ ǹtẹ̀ tí kò lẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn kórópè tó bá sì dá náà yóò máa ṣiṣẹ́ lójú ọ̀nà bí Ọbalẹ́ndé CMS sí Àjà, pàápàá jùlọ Ẹlẹ́kọ̀ọ́. Ó dàbí ẹni wípé wọ́n fẹ́ mọ introduce ẹ̀ díẹ̀díẹ̀ ní o. Olùdámọ̀ràn ìjọba Èkó lórí ọ̀rọ̀ ọkọ̀ wíwọ̀ ṣàlàyé pé dánfò àti kórópè yóò ní láti lọ fún àyẹ̀wò tí yóò sọ bóyá wọ́n sì lè rìn lójú ọ̀nà yìí. Àwọn awakọ̀ yóò sì gba ìdánilẹ́kọ̀ọ́ tó péye níléèwé ẹ̀kọ́ nípa mọ́tò wíwà tó jẹ́ tìjọba. A ó pín ọ̀nà tí kálukú yóò máa ná fún wọn o, a sì máa wò ó bí wọ́n ṣe ń tẹ̀lé ìlànà ọ̀hún. Ṣe ti kó kámẹ́rà síbẹ̀? Láìsí kámẹ́rà, ẹ̀ lè rí wọn mú o. Wọ́n ní ìdẹ̀rùn àwọn èrò ọkọ̀ àwọn ọmọ Èkó, àwọn ará Èkó ló jẹ àwọn lógún gidigidi o. Fún ìdí èyí, ìjọba yóò ṣètò bí wọ́n ṣe lè máa ra tíkẹ́ẹ̀tì ọkọ̀ wíwọ̀ lórí ẹ̀rọ ayélujára. Ó dáa báwọn o. Àmójútó gidi yóò wà lórí àwọn tí wọ́n máa ń gbèrò níbi tí kò tọ́ o, àti àwọn ibùdókọ̀ tí kò tọ̀nà lábẹ́ òfin. Ìbá dáa tí ìjọba bá lè mójútó gbogbo kìíní yìí o, nítorí pé ń bí èmi ò gbọ́ bí wọ́n ti pe ọkọ̀ sérò ń bí rí pé kọ̀ǹdọ́tọ̀ ń pe ibìkan, ó yá wọlé, kò jọ́. Àwọn gọ́ọ̀mẹ̀ntì, ìjọba ló ní gbogbo bọ́ọ̀sì pátápátá. Kò sì sí bọ́ọ̀sì kékeré, kò sì sí bọ́ọ̀sì kékeré, bọ́ọ̀sì ńláńlá ni. Kò sí tó ń jẹ́ kórópè ń bí, kò sì sí pọ̀kadà ń gbé èèyàn kan láti ibìkan síbìkan, wọ́n ń gbowó lọ́wọ́ rẹ̀, wọ́n fi ń ṣe commercial. Kò jọ́. Lẹ́yìn táksì àti bọ́ọ̀sì, kò sí nǹkan mímọ̀ tó wà níbí. Tíjọba náà bá lè ṣe kán tiẹ̀ kọ́kọ́ títì náà ń kọ́, títì náà ń kọ́ láwọn tó ń gbé gbogbo òfin kalẹ̀. Ọ̀nà Lẹ́kì sì dá lóòótọ́, ṣùgbọ́n ń jọ tí ẹ̀kún omi bá dé, yóò le gan gidi ní o. Ó dà yẹn wá lé gbogbo ìròyìn ta ní fún yín lónìí rèé o. Mo lérò wípé a ti ṣe justice fún lẹ́ni. Ẹ ṣeun ṣeun o. Ẹjọ́ ẹ tún bá wa pín kó kálé kó ká oko o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo sì gbàdúrà pé mo mọ̀ rí yín bá o. Èmi lẹ́mọ̀ rí, ẹ̀yin náà ní mọ̀ dé bá o. Ẹni tó bá wá ní kò ní rí bẹ́ẹ̀ là ní dé bá, kì í ṣèpè o. Ó dá ẹjẹ́ àṣẹ kò kárí àlùwàlà káwọn fi lè ṣe lọ nínú ìròyìn ti àṣálẹ́ yìí. Á fi pàdé nínú ìròyìn àṣálẹ́ ọ̀la aláṣẹ Ọlọ́run Èdùmàrè. Ire lójú owó rí o, ire kàbìtì, ó rí ìgbà kan náà.